Alaikum warahmatullahi wabarakatuh. Mo ń ṣe apology video continuously ni, continuously, láti fi bẹ Sheikh Suleiman Farouk àti gbogbo olólùfẹ́ wọn pátápátá. Nǹkan tí mo ṣe yìí, ó bù mí lọ́wọ́ o, because mo really regret actions mi. Mo regret ẹ pé báwo mo ṣe bára mi nírú nǹkan báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mi ò ní àṣírí kankan, mi ò ní anything nípa Sheikh Suleiman Farouk. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi ìkúnlẹ̀ abiyamọ mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ànábì Muhammad mo fi bẹ̀ yín. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fi Mọ́kà, mo fi Mọ̀dínà, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ọlọ́run, mo ń bẹ̀ yín ni, mo ń bẹ̀ gbogbo olólùfẹ́. Kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì mi. Mo ń rí fídíò tó ń rìn káàkiri káàkiri káàkiri. I was really ashamed of myself. I have regret my stupidity. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ànábì Muhammad, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ dáríjì mi. I'm not fine. Ẹ dáríjì mi torí Ọlọ́run, torí Ọlọ́run, because mi ò mọ nǹkan tí fẹ́ sọ bọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ànábì, gbogbo ẹ̀yin olólùfẹ́ Mufti, ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ fẹ́ràn èmi gangan fún ara mi, tí ó ń ṣe pé ẹ̀ ń tọ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share kó go viral. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ànábì Muhammad, orí ìkúnlẹ̀ ni mo wà o. Mò ń bẹ̀ yín ní kẹ́ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Sheikh Suleiman Farouk, Mufti Diyar, àti gbogbo olólùfẹ́ àti gbogbo ẹbí àti gbogbo ará, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ànábì, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì fún mi, ẹ ṣàmójúkúrò fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí Ànábì. Ọlọ́run náà ló tó fi bẹ̀bẹ̀. Ọlọ́run náà mo fi ń bẹ̀ everybody ìgbé kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì mi. Nígbà tó ti ń já sí pé à ń ṣe ọba tó ní wá, tó dẹ̀ ń ṣàmójúkúrò fún wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàmójúkúrò fún mi. Mo ti ṣẹ̀yìn, mo ti yájú sí yín, mo dẹ̀ ti regret ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàforíjì fún mi, ẹ ṣàmójúkúrò fún mi. Ọmọ kékeré ni mí o. Ọmọ kékeré ò dẹ̀ ní mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Torí Ọlọ́run, torí Ànábì, ẹ dáríjì mi.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣe rí àwọn nǹkan kan wà táwa bá ń sọ, gbogbo àwa social media influencer, akíra wa kú ọrọ̀ ajé o, ajá akíra wa kú ọrọ̀ ajé. Ẹlòmíì, because of followers, because of mo fẹ́ ní fans, because of monetization, kò ní jẹ́ kẹ́lòmíì control ẹnu ẹ̀ lórí social media. A kò bọ́ sórí social media, a bẹ̀rẹ̀ sí ní sọ tí ò mọ̀, tí ò dá sí lójú. Now this girl, ìjọ tí ó sọ̀rọ̀ tó ní yẹn, òun mà ṣírí Sheikh Farouk Oníkíjìpá, òun á tàṣírí wọn. Mo comment pẹ̀lú sábẹ́ comment section pé ṣó dẹ̀ ṣú ohun tó ń sọ iṣá. Àmọ́ àwọn fans ẹ̀, kò sépè tán ṣẹ̀ fún Kàbísanra tán, kò sí ohun tán sọ tán. Ṣe rí, tíjà bá wà láàárín àwọn bàbá wa méjì, èyí tó dáa jù ni wípé ká wá bíjà yìí ṣe máa parí. Tá a bá wá lè parí ẹ̀, ká gbẹnu wa dákẹ́. Kì í ṣe pé ká wá sọ pé torí pé mo like eléyìí, jẹ́ kí n ba eléyìí jẹ́, jẹ́ kí n ba eléyìí lórúkọ jẹ́. Now, nígbà tí gẹ̀yìn nísìn tó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti bìlí pé òun ti sọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni ìyá kan tó náà ní ìyá àsì àbí nǹkan kan tó bẹ̀rẹ̀ sí ní wí wóróworó against mọ ẹ Sheikh Farouk Oníkíjìpá, ẹ ń ṣe gbá, ń ṣàwo, wọn tá ṣe. I just okay. Ṣé tọ́rọ̀ ò bá ṣẹlẹ̀, ẹ̀yin ò náṣìírí yẹn lọ́wọ́ tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ ò ṣẹlẹ̀, ẹ̀ náṣìírí yẹn lọ́wọ́ tẹ́lẹ̀. Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, ọ̀rọ̀ bàbá sọ́mọ, ọ̀rọ̀ ọmọ kéwú sáàfà ni, kí ló fi kàn wá? Tábàtẹ̀ wá fẹ́ dá sí náà nítorí pé à mo èmi jẹ́ fans lágbájá, mo jẹ́ fans tàmẹ̀dù, làákàyè lèèyàn fi ń dá sí.
Now o fẹ́ dá sí, o dá sí blindly, o wá ń bẹ̀bẹ̀ kiri. Ẹ ọmọ ìlẹ́mẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, ìwọ ti ṣe tán, ó ti wá já sí ẹ lójú. Ṣó o mọ̀ wípé ohun tó o sọ yẹn ò dá tẹ́lẹ̀ ni? Wọ́n wá béèrè nísìn, wọn ọ̀nà ẹ, wọn ò bú ẹ, àṣírí tó lóo níyẹn náà ni kò mú síta. Bẹ́ẹ̀ lẹ́lòmí yẹn ni ẹ kọ́ wá jáde, kọ́ wá ṣàlàyé ọ̀rọ̀ àdó, kọ́ jáde, kọ́ wá ṣàlàyé ọ̀rọ̀ àdó. Ó dáa, tí wọ́n bá ṣàlàyé ọ̀rọ̀ àdó yẹn, ẹ kí ló fẹ́ ṣe sí gangan? Gbogbo wọn tó ní ẹ jáde kó wá ṣàlàyé ọ̀rọ̀ àdó, tó bá ṣe kinní kan, tó bá tí ṣe Farouk àbẹ́ anybody wọn tó bá jáde lórí ọ̀rọ̀ àdó tẹ̀ ń sọ yìí, kí lẹ fẹ́ ṣe sí gangan? Àkọ́kọ́, àwọn people yìí, gbogbo àwọn bàbá wa yìí, wọ́n ti já òkè ni wọ́n wà, wọn ò lè jábọ́. Gbogbo àmì àti ẹ̀ tá a jọ ń pariwo lórí social media, àtẹlòmíì adéfìlà bíi kéètọ̀, ẹlòmíì àkọ̀wé wórówóró, wọ́n pẹ̀lú míì síbi wáàsí jágàjágà ló máa sọ. Wá sọ èló ló ti wà káǹtì èmi àti ẹ láàárọ̀ yìí ní ètò kù ti kílẹ̀ oṣù yìí, èló ló ti wà káǹtì èmi àti ẹ? Àwọn bàbá tá à ń torí ẹ̀ pariwo yìí, ẹ mọ iye tó ti máa wà káǹtì wọn lénìí. A sọ pé ká má nífẹ̀ẹ́, àmọ́ èèyàn yẹn máa ń fi ìbanilórúkọ jẹ́ nífẹ̀ẹ́ èèyàn. Ohun tó bá ti mọ̀ pé ò ní fàtí ẹ̀ lọ́wọ́, o ò gbọ́dọ̀ bọ́ síta kó sọ. Social media ti kọjá bẹ́ẹ̀ náà. Ó sọ̀rọ̀ tọ́ nísìnyí, òun bẹ̀bẹ̀ ẹ kọ́ má bínú, ó ti da pa ẹlòmíì náà á búyàn, á wá díẹ̀ bọ́ sórí social media, ẹ má bínú ní ohun tó mọ̀ pé ò ní fàtí ẹ̀ lọ́wọ́. Ìtẹ́yìn ò bá ti ní fàtí lọ́wọ́ kì í sọ. Social media ti kọjá ayé àtijọ́ tó já sí pé wàá kọ̀ bọ́ síta, wàá sọ̀rọ̀. Bó bá sọ̀rọ̀ ní ìsìn, ẹnìyàn á bi ẹ́ léèrè pé kí ni rísì tó fi sọ. Ẹ ó fẹ́ pa wọ́n ni, ó fẹ́ ṣe gbá ni, ó fẹ́ ṣàwo. Ń tẹ́ ẹ̀ rí kò dá ká sọ. Àfi ń tánìṣì àkọ́kọ́, àfi ń tánìṣì image Islam tá a bá mọ̀, àfi ń tánìṣì image ibi tí ẹnìyẹn ti kẹ́kọ̀ọ́ tá a bá mọ̀, àtòríṣiríṣi nǹkan míì. Gbogbo àwọn tá à ń jáde ní ìsìn, tá à ń gba sórí social media, ìwọ náà sọ lọ́kùn ara tiẹ̀, ṣó o nífẹ̀ẹ́ bàbá tó o sọ pé o nífẹ̀ẹ́ yẹn? Ẹni tẹ́mi lémi nífẹ̀ẹ́ yẹn, ṣé mo nífẹ̀ẹ́? Irọ́ la jọ ń pa fúnra wa náà, àti jẹ àti mu. Ní ìsìn wa ń bẹ̀bẹ̀ pé ẹ bàbá wa Farouk Oníkíjìpá, ẹ jọ̀ọ́, ẹ ṣàforíjì. Wẹ́, èmi nígbàgbọ́ pé bàbá wa Farouk Oníkíjìpá, bàbá àlùbáríkà ni wọ́n, tí wọ́n sì máa ń ṣàforíjì fún yàn. Ẹ wá rí gbogbo àwọn fans bàbá wa Farouk Oníkíjìpá, on behalf of this lady, ẹ jẹ́ ká jọ nítorí tọ́lọ́hún, ẹ jẹ́ ayé àfi ẹ̀fọ́ lọ́hún. Gbogbo bọ́kú ṣe ń sọ náà, bàbá ń ga sí ni, àtìgùn kínní, àtìgùn kejì, wọ́n ń ga sí ni. Islam ò torí ẹ̀ wálẹ̀. Torí ẹ̀ jẹ́ ká jọ nítorí tọlọ́hun. Gbogbo àwa tá a jẹ́ fans, ẹ jẹ́ àgbàgbé, Ọlọ́run ti dá bàbá láre. Ẹ má wàá jẹ́ ká torí te ọmọ yìí ká tún fi dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run, torí pé mo rí àwọn kan comment, mo rí táwọn kan comment pé wọ́n ní dáríjì. Ẹ bàbá dáríjì náà, kí ló tún fẹ́ gbà? Òun náà ti realize mistake ẹ̀. So ẹ jẹ́ ká jọ nítorí tọlọ́run, ká ṣàforíjì fún gbogbo àwọn fans bàbá wa Farouk Oníkíjìpá, bàbá wa Farouk Oníkíjìpá, Mufti Diyar. Ọlọ́run má ṣe jẹ́ kí a rí yín pẹ́ bàbá. Ẹ jẹ́ a ṣàforíjì fún. Ọlọ́run ti dá yín láre o, Ọlọ́run ti dá yín láre. Àti gbogbo àwọn tó bá ṣẹ̀ yín bẹ́ẹ̀, ṣàforíjì. Bẹ́ẹ̀ kú ṣe bọ́kú ṣe ń bu yín tó bọ́ sí gbogbo ẹ̀ ń ga sí náà ni. So ẹ jẹ́ a ṣàforíjì fún gbogbo ẹni tó bá ṣẹ̀ wá, káwa lè tètè máa rọ́nà lọ. Ọ̀nà yín kú ti là, kò ní í dí mọ́ láéláé. Gbogbo àwọn fans náà, torí mo rí ìkan náà àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ fans bàbá ni, tó ní à Kàbí sanra kíní kan ọmọ yẹn, kódà òun gan ló tag mi pẹ̀lú fídíò ọmọ yẹn. Àwo ó máa jẹyún ẹ̀ ní funfun. Ẹ má jẹ́ ó jẹyún ẹ̀ ní funfun, ẹ jẹ́ ó fọbẹ̀ jẹ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ jẹ́ ó fọbẹ̀ jẹ́. Ohun tí bàbá ò rán wa, ẹ má jẹ́ á jẹ. Ohun tí bàbá wa Farouk Oníkíjìpá tí wọ́n rán wa, ẹ má jẹ́ á jẹ. Ẹ ṣàforíjì fún. Ọlọ́run yóò ṣàforíjì fún gbogbo wa. Ọlọ́run ní dójú àdúrà tiwa. Ẹ wo ìyá tó ní kinní kan nìyá àbí kí ló sọ? Tẹ bá wo ìyá yẹn, ẹ ti rí i pé nǹkan kan ń ṣe ìyá yẹn lágọ̀ọ́ ara.
Ẹni tí nǹkan bá ń ṣe lágọ̀ọ́ ara, ẹ̀rí bó ṣe ń jáwé jura. So lẹ́tì mọ̀ pé irọ́ ni wọ́n kọ̀ plọ́ọ̀gì wọn pé kó máa wá parọ́ mọ́ bàbá ni. Irú eléyìí ní ìsìn ó ti jáwọ́ ní ìsìn tí wọ́n bá mú dáadáa, yóò padà sọ wọn tó ní kóun sọ. Kí la fẹ́ gbà nú ẹ̀? Ká bá yàn lórúkọ jẹ́, ká bá tèèyàn jẹ́, kí la fẹ́ gbà ń bẹ̀? Ká ní ìdí ẹ. Islam, ẹ jẹ́ á gbé sókè, ẹ jẹ́ á tún Islam ṣe, ẹ má jẹ́ á bà Islam jẹ́ mọ́. Ọlọ́run ní dojú àdúrà tiwa. Bàbá wa Fárúkọ ní kíjìpá, nǹkan ò ní ṣàlàáfíà yín, kò sì ní ṣàlàáfíà gbogbo wa lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin bàbá wa tó ti ń da, Ọlọ́run ní jó bàjẹ́. Mọ́ríkàs Agége ò ní dàrú, àti gbogbo Mọ́ríkàs lápapọ̀, Ọlọ́run ní jó bàjẹ́ pẹ̀lú ògo tọlọ́run. Islam lápapọ̀ sì ní bàjẹ́. Ọ̀làlà haúlà wàlà kùwátà ìlà bìlà aliyẹlẹ azim. Bàbá Fárúkọ ní kíjìpá, innahu min Sulaimana wa innahu bisimilahi rahmani rahim. Bàbá, ẹ ṣàforíjì fún Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.